Ká dúpẹ́ lọ́wọ́ Ọba Olówú Kúta, Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Makama CON Tẹ́gbòsùn kẹta. Kábíyèsí o. Bàbá yìí ń kópa ribiribi nílẹ̀ káàárọ̀ òjíire kí àṣà àtìṣe wa kó má bàa bàjẹ́. Bí àwọn kan ṣe ń gbèrò láti máa bà á jẹ́ làwọn kan náà ń gbèrò láti máa túnṣe. Tí bàjẹ́bàjẹ́ bá ń bàjẹ́, túnṣetúnṣe á máa túnṣe. Pàápàá láàrin awuyewuye tó ń lọ láàrin Aláàfin àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, kí wàhálà má bàa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire. Ìdí rèé tí bàbá yìí ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe níbi àbẹ̀wò tí Aláàfin Ọ̀yọ́ ṣe sílùú Kúta lánàá. Ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe ni wọ́n ṣe, àmọ́ ẹ jẹ́ ká máa mú wá lẹ́sẹẹsẹ. Ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè tí Àkàndá Ọ̀rọ̀ Awíkonko tí ó bi Aláàfin Ọ̀yọ́, ìdí pàtàkì tó fi jẹ́ wípé bẹ̀rẹ̀ àbẹ̀wò wọn láti ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò, kẹ́ bá wa share, kẹ́ bá wa pín káàkiri. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé, kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ gbé dání. Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba láti mọ̀ wípé ẹ̀yin náà ń fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín àbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, kábíyèsí?
Kó tó di pé mo pé ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́, kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé òkè, a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo bá ṣe rìn gbogbo àwọn ìrìn àjò wa, lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ní kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé iye ìjẹta àbí ìjẹrin bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ pé wọ́n lọ sí Kazakhstan.
Bẹ́ẹ̀.
So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì. Àti kábíyèsí Ọ̀nìrìṣà àníjà wọn ní nǹkan kan, àní gbólóhùn asọ̀ kankan rí tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá kábíyèsí Ṣọ̀ún tó wà pẹ̀lú mi, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù lórí kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọn agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ ni wọ́n, àwọn náà ní epo ẹ̀dá dá
ni wọ́n tinú mọ́rọ̀
Dá yìí lẹ̀.
Bẹ́ẹ̀.